Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Order. My people, so mo kàn ní kí wá show idiocy boy ni. At 9 o'clock, ẹ pàdé wa lórí TikTok. Màá máa stream ẹ̀ live. Girl tí kò sanwó gold tó tún yá gold kiri, tó ń pè ní Àìná Ìkẹ́ Èṣù oní pounds, ọ̀rọ̀ ẹ̀ 9 o'clock ní lórí Ajia Farida. Ẹ bá wa pàdé. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ lo TikTok, èmi máa stream ẹ̀ fún yín live níbẹ̀. Orúkọ tèmi ò yí padà, Adébíyìnpé Aláṣà. Ọlọ́run ní jẹ́ káwa rógun ẹkú ń bí. Àwọn èèyàn níbí nílùú tá a wà yìí, ní country tá a wà yìí, wọ́n ń ṣiṣẹ́ kárakára, wọ́n ń ṣiṣẹ́ kárakára. A rí àwọn tó ní certificate of sponsorship tó jẹ́ pé wọ́n ti débí láti ọdún 3, láti ọdún 3 tán ti débí báyìí, gbogbo iṣẹ́ tán tí ì ṣe ní ilé ayé wọn kò tí ì pé 500 hours, tí wọ́n dẹ̀ máa renew ìwé wọn in another 2 or 1.5 years. But àwọn sponsor, àwọn dependants wọn ló ń ṣiṣẹ́. Wọn bọ́ síta kán wá máa sunkún egbèrè. Wọ́n ń ṣe jámọ̀jámọ̀ náà ni, wọ́n dẹ̀ ń sanwó ilé wọn. Àríru wọn tí ó ti wà tó ti depress o. Mo máa mú case kan wá fún yín ní tí a bá ti ṣe case ọmọ olè ajígold yẹn tán, máa mú wá fún yín tó wà ní Liverpool tó ti ya wèrè síbẹ̀. So many people are suffering here too. They are suffering. Kì í ṣẹ̀yin nìkan lẹ̀ ń suffer ní Nàìjíríà. Ìwọ wá ní wọn ò wo fíìmù ẹ. Ìbẹ́ni tó bá lówó ló ń ra data tó ń wo fíìmù tó dẹ̀ máa jẹun. Ṣé ẹni tí ò rówó ra data bá lọ sórí YouTube ni, tó jẹ́ pé ₦200 of data ló rà, ṣé wọ́n máa lọ sórí, ó máa lọ sórí YouTube? Ẹ gbàdúrà kí Ọlọ́run kó bá yín tún Nàìjíríà ṣe. Àbí ṣé àwọn tí wọ́n ra data tó máa ra data 1 gig náà máa lọ fi wo nǹkan lórí YouTube? Ó tiẹ̀ lórí tó ń ro ìwọ ọmọ àmì Trinity yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ tán. God bless you, my people. Join me at about 9:30, 9 o'clock, 9:30 we'll start streaming ọmọ tó ń pèrè ẹ̀ ní Àìná Ìkẹ́ Èṣù pounds tó jẹ èèyàn ní €14,000, owó gold, owó gold, gold. N tí gold máa dálẹ̀ ńlùú yìí, ọwọ́ wa ò ní ká. But I can tell you for free yìí pé gold, ẹ lè máa rà á díẹ̀díẹ̀, kó ń ṣe dandan kẹ́ ẹ ra ńlá. Ẹ lè bẹ̀rẹ̀ látòrí 5 grams, 10 grams, kẹ́kọ̀ọ́ máa ra díẹ̀ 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 díẹ̀. Èmi ò ní gold ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, but I can still say pé inú mi dùn fún ọba pẹ́tẹ́ mẹ́ta tí mo ní. Please, ẹ má gbẹrù lórí ẹrù ẹlẹ́rù. Ẹ má dàbí Àníkẹ́, ẹ má dàbí Àìná Ìkẹ́ Èṣù tó ń pèrè ẹ̀ ní pounds. Agbójú ẹ̀ síbẹ̀ yẹn. Ẹ tiẹ̀ jẹ́ bá yín wojú ẹ̀ wá, ẹ jẹ́ bá yín wojú ẹ̀. Ọmọdé yìí la máa sọ̀rọ̀ ẹ̀, a máa sọ̀rọ̀ ọmọdé, ọ̀rọ̀ ọmọdé. Òun àtọkọ ẹ̀ lélẹ̀, òun àtọkọ ẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ bá yín mú wá. Ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní òun àtọkọ ẹ̀. Àsínà TikTok girl la fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Girl, ṣe rí ẹ rí wọn without filter? Ṣe rí wọn bọ́n ṣe rí? Àwọn olè nìyẹn. Tẹ bá ti rí wọn, ẹ kígbe olè mọ́ wọn. Coventry náà ń gbé, Coventry, Manchester, ibẹ̀ ló ń já sí, ibẹ̀ ló ń yà sí. Olè ní, ẹ kígbe olè. Ọmọ àwọn dàbá ẹ o eléyìí, ojú ẹ̀ nìyẹn. Gold tí ò sanwó ẹ̀ ní tó rà tó fi ṣe 40th birthday ẹ̀ ní 2023. Ọmọ 1983, ọmọ 40 year old, ọmọ ìgbẹ́ ìdíwà òun nìyẹn. Wọ́n á máa ṣe big girl káàkiri, wọ́n á máa ṣe "I'm a big girl, I'm an Ikenne babe." Ẹni tó fún ìgbìrà ẹ lọ́tí mu, òun ló jẹ́ kó sọ òyìnbó. Olórí burúkú, Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, alọ́nkólóńkígbe fìrírí di ọ̀kẹ́. Àwọn olè nìyẹn. Tẹ bá rí wọn, ẹ dá wọn mọ̀ o. Tẹ bá rí wọn, ẹ dá wọn. Àìná òrosùn, àìná òrosùn, òkéné bèbù, àwọn nìyẹn. Some minutes time, a máa bẹ̀rẹ̀ case ẹ lórí TikTok. Èmi á máa stream ẹ live, àtúbà wọn ganu sí. Ọmọ òfò, ọmọ àdánù, olè àníní, àìná àníní, àìná àníní, olè. Ọ̀rọ̀ ẹ wà lórí TikTok, ẹ bá mi ká lọ. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. We go dey see, we go dey saw. Ẹ jẹ́ kó di 9 o'clock. Mi ì tí ì dé, mo ṣe ń padà bọ̀. God bless you all.